Bismillahi rahman rahim. Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi ajma'in. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Al-Baghdadi rahimahullah ta'ala ó ń tẹ̀síwájú níbi ọ̀rọ̀ tí ó ń sọ fún wa. Eléyìí ni tá a fẹ́ bẹ̀rẹ̀ yìí ni al-ihram min al-miqat, kéèyàn dà níyàn pé òun fẹ́ ṣe hajj láti àyè tí wọ́n ti ṣe miqat. Ọkọ̀ àwọn orin kan ṣáájú, àmì ìta fẹ́ kà ń bẹ̀ díẹ̀ la fẹ́ kà ń bẹ̀ torí àsìkò. Wọ́n ní pé ọjọ́ rídà tí lè kó mọ́ sọ́ọ̀nù wà lè kó lò áhàrọ̀ mú ọ̀la lóbùsàlà àtìbọ̀n jẹ́mí àní hajarinahu ọ̀sẹ̀rìnà kàmùwátìn làfàfúnà jùsùmọ̀nà bí akifanina kullun dalilun limaulahu la'alla yara dhulla li'ibadi wa kasrahum fayarhamahum rabbun yurajuna ruhmahu la'alla yara dhulla li'ibadi wa kasrahum fayarhamahum rabbun yurajuna ruhmahu. Àfà ó ní pé kálukú dà níyàn ńgbà tán, kálukú wọ aṣọ, kálukú dà níyàn pé òun fẹ́ ṣe hajj. Ó wá sọ yìí pé wàjò rìdá tí lè kó mọ sọ́ọ̀nù, gbogbo aṣọ tó ń kálukú máa wọ̀, ẹni tó yẹ pé aṣọ olówó ńlá ní máa wọ̀, aṣọ oní àwọ̀ oríṣiríṣi ní máa wọ̀. Wàjò rìdá tí lè kó mọ sọ́ọ̀nù wà lè kó lò àhàrọ̀ mu, kálukú bọ́ sọ̀n dànù, wọ́n bọ́ síbì kan. Wà lè kó lò àhàrọ̀ mu, kálukú wá dà níyàn pé òun fẹ́ ṣe hajj àbí umra fọlọ́wọ́ bá. Wàlá lóbùsà, kálukú bọ́ aṣọ agbádá, kálukú bọ́ aṣọ léèsì, aṣọ àǹkárá, aṣọ gíní tó kálukú máa wọ̀, kálukú bọ́ síbì kan. Láti bó jẹ̀mí àní hajárí náà, kódà ẹni tí máa lọ lọ́fíńdà, nígbà tó ti wọ aṣọ yìí, ó di pé kò lè lọ́fíńdà mọ́. Jẹ̀mí àní hajárí náà, kó gbóǹkẹ́ lápátì. Ó wá ní wàsírí náà ka amúwá tí kálukú wá wọṣọ funfun lọ, ọlọ́kan mọ́dì, ọ̀dàkan bora. Wàsírí náà ka amúwá tí àwa jọ bí òkú. Làfáfù náà jùsù mọ̀nà fúnra wa la wà á ṣe òkú wọn bá kú daṣọ bora ń tiẹ̀ ni, àmọ́ wa ń tiẹ̀. Làfáfù náà jùsù mọ̀nà fúnra tí a la yí aṣọ yìí máa ra wa. Bí a kì í fa nìyẹn kó lòun dálé lòun lè mọ́ láwù. Kálukú á lọ aṣọ wáìtì yìí tó yẹ pé tíyẹn bá kú, irú ẹ̀ náà fi máa sìn yẹn náà. Àwa lọ mọ́ ara wa. Kí ló fà tá a fi ṣe eléyìí? Ẹni ó kàǹkà bí yẹn bá jẹ́ ọba láyé, tó bá jẹ́ olórí orílẹ̀-èdè, tó jẹ́ nítorí ó jẹ́ bí ó ti tó yẹ pé ọkùnrin ni, bí ó ti wọṣọ náà ni yóò bọ́ gbọ́ aṣọ yọ láwọn, yóò bọ́ síbi kan, yóò lọ aṣọ mọ́ra, aṣọ wáìtì náà yóò sì jẹ́ wúṣẹ́. Kú lòun dàlẹ́ lòun lè mọ ò láwù. Kálukú ṣe léyìí tá a ṣe yìí torí kíni? Láti fi rọ̀ fọlọ́run ọba, láti fi yẹpẹrẹ ara fọlọ́run ọba wípé ẹrú rẹ̀ la ṣe. Kí ló wá fà tá tó fi á tó ṣe bẹ́ẹ̀? Wípé làálà yàrá dhulla li ibadi wa kasrahum fayarhamahum rabbun yurjuna rahmahu. Tá a ṣe yìí tí kálukú wa tá a yẹpẹrẹ ara wa, ọlọ́lá àánú wa àmọ́ ẹ̀tọ́ láàrin rẹ̀ àtọ́ba àti ẹni tí èso lọ́lá tí èso bá. Ah, Allahu Akbar. Wọ́n ní pé n tá a fi ṣe n tá a ṣe yìí, làálà yàrá dhulla li ibadi wa kasrahum, ọlọ́wọ́ ọba, ọba aláàánú tá a torí ẹ̀ ṣe, ọba oníkẹ́ la torí ẹ̀ ṣe, tá a mọ̀ pé tá a bá yẹpẹrẹ ara wájú ọlọ́run ọba, tá a bá bọ́nkálukú ti kàǹkà tó tọ́ yẹpẹrẹ ara rẹ̀ tí wọ́n mọ̀ ẹ̀tọ́ láàrin ẹnìkọ̀ọ̀kan lẹ́nu gbogbo apáta, ibìkan náà láti jọ sùn sí, ibìkan náà láti jọ máa jókòó, ibìkan náà láti jọ máa ṣàdúà. Làálà yàrá dhulla li ibadi wa kasrahum, kọ́lọ́ bó lè bá a rí lára wa bá a ti yẹpẹrẹ ara wa tó, bá a ti rọ níwájú Ọlọ́run bá subhanahu wa ta'ala, tá à ń tẹ́wọ́ sọ́lọ́run, tá à ń wákẹ́ rẹ̀. Fayarhamahum rabbun yurajuna ruhmahu, fayarhamahum rabbun yurajuna ruhmahu. Tá a bá ṣe eléyìí, ọba aláàánú Ọlọ́run ní tá à ń torí ẹ ṣe, ọba tó yẹ pé máa ṣàánú ẹrú ẹ̀ ní tó bá wà àánú rẹ̀, ọba tí máa ṣàforíjìn fún ẹrú ẹ̀ ní tó bá wà foríjìn rẹ̀, ọba tí máa dá ẹrú ẹ̀ lóhùn tó bá ń fẹ́ ní tó bá tọrọ nǹkan ọ̀dọ̀ Ọlọ́run subhanahu wa ta'ala. La'alla yara dhulla li'ibadi wa kasrahum.
Fayarhamahum rabbun yurajuna rahmahu. Ọlọ́ọ̀bá tá à ń torí ẹ̀ wá kẹ́ ẹ̀, tá à ń torí rẹ̀ wá kẹ́, tá a fi ń ṣe tá à ń ṣe yìí, kó ìbàjẹ́ pọ́ lọ́wọ́ kẹ́ wa, wọ́n lọ́ba bẹ̀ ọ́ kẹ́ nìkan kan wá. Wọ́n tá a lọ sí Mẹ́kà, ọlọ́ba yọba yọ̀jẹ̀ kẹ́ ẹ̀rí kẹ́ Ọlọ́run gbàbọ̀. Ọlọ́ba yọba ní kọ́ yín máa ṣe, yọba ní kọ́ yín bí iṣẹ́ náà. Alákọ̀ọ́jà múra iṣẹ́ náà dáadáa o, kó ìbàjẹ́ pé kẹ́ ọlọ́bọ tẹ̀ á lọ́wọ́, ọlọ́jì kárí kẹ́ ọlọ́ba mọ́bọ̀ o. Gbogbo tó jẹ́ àwọn dáadáa tó yẹ pé nítorí ẹ̀ ní a máa ṣe, ẹ má jẹ́ àṣe nǹkan míì tó jẹ́ àwọn ibi tí Ọlọ́run fẹ́ o. Àwọn tí wọ́n máa tẹ̀ láwọn alálàájì ńgbà míì, ó ń bí díà lọ́pọ̀lọpọ̀, ó ń bí díà lọ́pọ̀. Ẹ má jẹ́ àtẹ̀lé tí wọ́n bá ń wí fún àti ọ̀bà lẹ́rìí o. Tí wọ́n bá ń pè àti tí ọ̀dà kan já tó lọ bá àfáà mi léèrè tá ti ń ṣe ìbejì sí wọn pé ṣe tí wọ́n wí sí bẹ́ẹ̀ níbí kọ́ ìpín ọmọ kọ́ àṣẹ bídíà o. Èèyàn lè rí ọ̀nà Ọlọ́run kọ́ máa ṣe bídíà o. Ẹni tí ó rí ọ̀nà Ọlọ́run yóò tẹ̀lé bára bí àṣà ti ṣe ájì rẹ̀, bára bí ti wọ́n ṣe ájì bẹ́ẹ̀ èèyàn tẹ̀lé ló fi rí ìyọ́nú Ọlọ́run subhanahu wa ta'ala. Láàjì yóò fi jẹ́ àtẹ́wọ́gbà. Tí ẹ bá ń ṣe egbò tọ́lọ̀ ọbọ̀ ọ̀fẹ́ níbi ájì, bí àtẹ̀yẹ̀kẹ́ ṣeré lọ lásán ni o. Ọlọ́run ní bá wọn ṣe jẹ́ o, Ọlọ́run ṣàánú wa o. La'alla yara dulla li ibadi wa kasrahum fayarhamahum rabbun yurajuna rahmahu.